بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. معاشر الصائمين، اتقوا الله تعالى، فإنه أساس السعادة وسبيل الفلاح في الدنيا والآخرة. قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وموضوع الخطبة هو دروس رمضان. عباد الله، إن لشهر رمضان دروسا عظيمة وعبرة جليلة ينبغي على كل من أدركه صيام رمضان أن يستفيد منه ويجتهد فيه حتى لا يمضي هذا الشهر المبارك ضياعا عليه من الخير وحرمانا من الفضيلة والعطاء. عباد الله، إن شهر رمضان مدرسة تربوية على العبادات الكاملات والأخلاق الفاضلات والطاعات المتنوعات التي خصت بهذا الشهر الكريم. أيها الصائمون، مما يربي عليه شهر رمضان تقوى الله تعالى. لذلك قال ربكم تبارك وتعالى: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وهذا التقوى هو البعد عما نهى الله سبحانه وتعالى عنه. والصائم يدع طعامه وشرابه من أجل الله سبحانه وتعالى وخوفا من عقابه، مع كون الأكل والشرب والشهوات حل له في غير رمضان. وفي هذه تربية مثالية على الاجتناب الحرام والبعد عن المحرمات. أقول هذا واستغفر الله لي ولكم. الحمد لله. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala. Atọ́rọ àlékún ìkẹ́ àti àlékún ìgẹ̀ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Abẹ́lẹ́ Ọba subhanahu wa ta'ala tó wá sàlékún kẹ́ tó tó pọ̀ fún Ànábì, kọ́nà bá kẹ́ àwọn ará ilé wọn àti àwọn sàhábà. Ajẹ́rìí pé kò sí ọba tí ìjọsìn tọ́ sí lódodo àyàfi Ọlọ́run Ọba Allah subhanahu. Bákan náà ajẹ́rìí pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam ẹrú sí Ọlọ́run ni wọ́n jẹ́, òjíṣẹ́ Ọlọ́run Ọba ni Ànábì ṣe. Abẹ́lẹ́ Ọba subhanahu wa ta'ala kó bá sàlékún kẹ́ tó pọ̀ fún Ànábì Muhammad, kọ́lọ́ba kẹ́ àwọn ará ilé wọn àti àwọn sàhábà, kọ́lọ́mọsá kẹ́ ẹnì kọ̀ọ̀kan wa náà kọ́ máa wọn tí yóò kẹ́ pẹ̀lú Ànábì sallallahu alaihi wasallam. Ma'ashara as-sa'imin, a pè gbogbo àwa tí a ń gbà wẹ̀ fún Ọlọ́run Ọba wa subhanahu wa ta'ala ipe kásàlékún páyà Ọlọ́run Ọba wa. Ittaqullaha ta'ala ayyuha as-sa'imun, fa inna at-taqwa asasu as-sa'adati wa sabilu an-najah wa sabilu al-falah wan-najah fi dunya wal-akhirah. Ẹjá sàlékún páyà Ọlọ́run Ọba wa, nítorí pé páyà Ọlọ́run Ọba yìí òun náà ni okùnfà téèyàn fi ṣoríire láyé. Bákan náà, ojú ọ̀nà kan ni tí ó mú yàn jèrè láyé àtijọ́ gbọdọ̀ àlùkìyámà. Ẹni tí ó bá nípa yọ Ọlọ́run Ọba kò lè rérè Ọlọ́run Ọba subhanahu wa ta'ala jẹ, pàápàá jùlọ níjọ́ gbọdọ̀ àlùkìyámà. Nínú èrè tí ìpáyà Ọlọ́run Ọba Allah àti tó máa ń bí fún yàn náà láyé, a máa jẹ́ sábàbí ìṣìnà, a máa jẹ́ sábàbí ìṣìnà fún yàn. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala a máa fi ìpáyà rẹ̀ téèyàn bá ní, a máa fi mú yàn kúrò nínú ìnira, yóò bọ́ yàn, yóò gbé yàn sínú kíní ìfọ̀kànbalẹ̀ àti dáadáa. Bákan náà, ìnípayà Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, oríire tí máa ń bí sínú sẹ̀mí ayé yàn ó pọ̀ púpọ̀. Kódà bí ẹ bá yà láì máa ga tó bá páyà Ọlọ́run Ọba Allah, Ọlọ́run Ọba Allah yóò sì sí páyà mímọ̀ fún.
Allah subhanahu wa ta'ala sọ̀rọ̀ ìfọ̀ náà Qur'an Karim nínú àwọn àyà tó fi pa wá láṣẹ pé ká páyọ̀ wọn Ọlọ́run ọba. Kódà páyọ̀ Ọlọ́run yìí kìí sórí àwọn olùgbàgbọ́ òdodo nìkan lọ́lọ́run ọba subhanahu wa ta'ala gbélé lórí. Àtẹni tó jẹ́ mùmìnì, àtẹni tí ó sì mùmìnì, Ọlọ́run pa wọ́n láṣẹ pé ká páyà wọn. Nítorí pé páyà Ọlọ́run ọba yìí ni ó jẹ́ kéèyàn mọ Ọlọ́run sìn, ni ó sì lè máa jẹ́ kéèyàn gbọ́rọ̀ sọlọ́run ọba Allah lẹ́nu. Ọlọ́run ọba subhanahu wa ta'ala kò fi ìpáyà rẹ̀ yìí kò fi sọrí ẹnìkan, kódà àtà àwọn ànábì Ọlọ́run pa wọ́n láṣẹ pé wọ́n páyà wọn. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an Al-Karim nígbà tí ń pa gbogbo àwọn èèyàn pátá láṣẹ, gbogbo èèyàn pátá lọ́lọ́ọ̀bá Ọlọ́run pa láṣẹ. Ọlọ́run subhanahu wa ta'ala sọ nínú Suratul Baqara, kódà àwọn afẹ́sìn jẹ́ wíwá pé àkọ́kọ́ ìpè tọ́lọ́wọ́ ọba Allah kọ́kọ́ pe àwọn ẹ̀dá rẹ̀ nínú Al-Qur'an Al-Karim, àyà yìí ni kíkọ́ lọ́wọ́ kọ́kọ́ pe àwọn èèyàn kó pa wọ́n láṣẹ, àṣẹ tó ga jù tó pa wọ́n òun náà ni àyà tí a fẹ́ kà yìí. Ọlọ́run subhanahu wa ta'ala sọ nínú Suratul Baqara, a'udhu billahi minash shaitanir rajim. Olùwọ́ba Allah ní ya ayyuhan nas, ẹ̀yin èèyàn, u'budu rabbakum, ẹ páyọ̀ Ọlọ́run ọba yìí, alladhi khalaqakum, ọba yìí ló dá yín o. Torí kò sí nǹkan tẹ́nì kó lóun jọ́sìn fún láyé yìí, ìtọ́ jọ́sìn fún nǹkan ló dọ̀ bọ́ ọba lè jòkó kọ́ ronú dáadáa, tọkùn bá ti dín pẹ̀tà fún yàn. Gbogbo ẹni tí ń jọ́sìn fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run ọba Allah, tó bá lè jòkó tó lè ronú dáadáa, ọ máa pé nǹkan yẹn kọ́ ló dọ̀. Bọ́ ọ ti wáyé, óyé nǹkan yẹn ò máa sí, oyè bó ti kú láyé náà, nǹkan yẹn ò máa sí. Ìṣẹ̀mí ayé tó ń lò náà báyìí náà, nǹkan yẹn ò máa sí. Bọ́ ọ bá pe àwọn nǹkan wọ̀nyí tó pè wọ́n ní gbàgbà, tó bá rí pẹ́ẹ́dùn àrẹ gba Ọlọ́run bá dùn àrẹ gbà tẹ́lẹ̀ ni o, kìí ṣe ń tọ́ ń pè yẹn, òun náà ló gbàdúrà rẹ̀. Nípa báyìí, Ọlọ́run bá lọ́run sọ bẹ́ẹ̀ pé ẹ̀yin gbogbo èèyàn pátá, ittaqu rabbakum, ẹ páyọ Ọlọ́run ọba yín. Ọlọ́run ọba tó yẹ pé kí ni ọba tó dá yín, walladhina min qablikum, bákan náà àwọn tó súnmọ́ ju yín náà, Ọlọ́run ló dá gbogbo wọn o, àtàwọn tí ó wà lẹ́yìn yín, Ọlọ́run ló dá wọn. La'allakum tattaqun, Ọlọ́run tẹ́ bá ti páyà mi, ẹ lè ṣe kí ni, tẹ́ bá ti ń sìn mí, ẹ lè páyà mi Ọlọ́run ọba Allah. Ọlọ́run ló pa gbogbo àwọn èèyàn láṣẹ yìí o. Ló jẹ́ pé kò sẹ́nìkan tí ó lè excuse níwájú Ọlọ́run tó ọba fi mú jọ́sìn Islam lọ́dọ̀ Ọlọ́run ọba Allah. Ọ̀ ní excuse tọ́rọ́ Ọlọ́run ọba Allah ti kọ́ láṣẹ pé kọ́ páyà o. Tó ọba ti páyà Ọlọ́run ọba, oyè ní ó jẹ́ kọ́ lè mọ bọ́ ti sin Ọlọ́run ọba, Ọlọ́run ò ní dàrú wọn lọ́wọ́. Ọlọ́run sọ láyé nínú Kùránì Kẹ́rímù nínú àwọn àyè tó pọ̀ ló tiẹ̀ ti pa àwọn olùgbàgbọ́ òdodo láṣẹ pé wọ́n máa páyà Ọlọ́run. Torí kò sẹ́ni tó lè mọ bóun ni wọ́n ṣe máa páyà Ọlọ́run ọba tó ju àwọn olùgbàgbọ́ òdodo lọ. Ọlọ́run subhanahu wa ta'ala sọ pé ya ayyuhal ladhina amanu, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ittaqullah, ẹ páyà Ọlọ́run ọba Allah haqqa tuqati, bó sì yẹ kẹ́ páyà Ọlọ́run, wala tamutunna illa wa antum muslimun. Ẹ gbọ́dọ̀ jáde láyé o, gbogbo tó bá lè wù kó dé báyìí, gbogbo òṣòro tó bá lè wù kó kó sí, má torí rẹ̀ kọ́ kó nu ẹ̀sìn o. Ó gbọ́dọ̀ kú lórí ẹ̀sìn míì àyàfi orí Islam. Ọlọ́run subhanahu wa ta'ala ó tún sọ láyé mi náà Qur'an al-Karim. Ọlọ́run ya ayyuhal ladhina amanu, Ọlọ́run mo pẹ̀lú olùgbàgbọ́ òdodo, ittaqullah, ẹ páyà mi Ọlọ́run ọba Allah, wa qulu qawlan sadida, ọ̀rọ̀ dáadáa ní ẹjọ́ máa jáde lẹ́nu yín. Yuslih lakum a'malakum, tẹ́ ẹ bá ṣe báyìí tẹ́ páyà Ọlọ́run tọrọ rẹ̀ ń jáde lẹ́nu yín, Ọlọ́run ọba Allah ní tún sẹ́yìn ṣe. Gbogbo tó bá kù díẹ̀ káàtó nínú sẹ́yìn yín bá yín tún ṣe. Èyí tẹ́ ẹ bá ṣe tó bá dáa náà, Ọlọ́run ọba Allah yín tó fi perfection yín tó fi sí. Yuslih lakum a'malakum wa yaghfir lakum dhunubakum. Bákan náà Ọlọ́run ní wàá forí ẹ̀ṣẹ̀ yín, yín fi jìn yín. Wa man yuti'illaha wa rasulahu. Gbogbo ẹni tó bá ti tẹ̀ láṣẹ Ọlọ́run ọba Allah, tó tẹ̀ láṣẹ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, faqad faza fawzan 'azima. Ọlọ́run ọba Allah ló ń tọ̀ òun ló mọ̀ jèrè, èrè tó pọ̀ ló jẹ́. Kí lè rè téèyàn máa ń jẹ èrè tó ga jù tí ò sírú èrè tó tó, òun náà ní kéèyàn wọ àlìjánnà Ọlọ́run ọba Allah. Kọlọmọsá wọlé àánú ẹ̀, wọlé agbára rẹ̀, ìpáyọ̀ Ọlọ́run téèyàn máa fi ń rí àlìjánnà Ọlọ́run ọba Allah, téèyàn máa fi ń rí lọ́fẹ̀ẹ́ abẹ́lẹ́ ọba subhanahu wa ta'ala, kọlọ́wọ́ bá mọ́sá jókòó rẹ̀ fún wa, wọlé agbára Ọlọ́run ọba Allah. Kò sí ìdí tá a tó fi fi ọ̀fẹ́ kún ọ̀rọ̀ tá a sọ pé ìrí àlìjánnà Ọlọ́run ọba Allah lọ́fẹ̀ẹ́. Nítorí a fi ọ̀fẹ́ kún òun náà ni pé kìí ṣe sí ọwọ́ wa nìkan ní ògbé wa àlìjánnà Ọlọ́run. Kódà Nábì kan sallallahu alaihi wasallam ipe gbogbo ẹ̀yin àlè mi pátá, iṣẹ́ yín nìkan mà lè gbé yín wà àlìjánnà. Àwọn sọ̀rọ̀ àbáwá bẹ́ẹ̀ lọ́dọ̀ Nábì kan sallallahu alaihi wasallam. Ike àtẹ̀yìn náà, Ànábì ní àtẹ̀mí náà o, àyàfi kọ́lọ́wọ́ ọba Allah kó wà á nú sẹ́mi lórí iṣẹ́ tí ń bá ṣe. Èyí ò wá túmọ̀ sí pé kọ́ ọmọ sí lọ́wọ́ kọ́ torí pé àánú Ọlọ́run ọba nìkan lè yóò fi wà àlìjánnà. Rárá o, ó kọ́kọ́ ṣiṣẹ́ náà, tó o bá wá ṣiṣẹ́, Ọlọ́run wá fa àánú rẹ̀ yóò wá fi nípa bá ìjàmbá. Ibadallah, eléyìí tí a fi bára sọ̀rọ̀ lónìí bi idhnillahi ta'ala, ní òní tí Ramadan ti ń di 12 àbí ní.
Ní 1445 hijira nígbà Muhammad sallallahu alayhi wa sallam. Òun náà ní durusu Ramadan. Ramadan náà wá láti wá kọ́ aláwọ̀ ẹ̀kọ́ kan. Ẹ̀kọ́ yìí náà ní oníkálukú fi máa gbé sínú wa nínú àwọn tó ń gbààwẹ̀ àbí sínú àwọn tó ń gbààwẹ̀. Torí àdébà Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bá a ṣe kà á síra ara wa létí ní kútùbà tí ó kọjá, bá a sì tún máa ń gbọ́ nínú ìdánilẹ́kọ̀ọ́ gbogbo àwọn àbá ẹni rẹ̀ pátápátá, ìpè wọ́n máa sọ fún wa pé kìí ṣe gbogbo ẹni tó bá gba ààwẹ̀ ni ó gba ládàá kó gbààwẹ̀ wájú Ọlọ́run Allah. Àwọn míì tí wọ́n kọ́ ọ́ lẹ̀ fún wa ni pé wọ́n kàn fi fi panú. Ẹ̀rí Ànábì sallallahu alaihi wasallam pé rubba sa'imin hadduhu minal ju'i wal 'atash. Ẹlòmíì ò gba àwẹ̀, ìtí wọ́n kọ́ ọ́ lẹ̀ fún náà ni pé ó kàn fi fi panú ni o, ó kàn fò gbẹgbẹ rárá rẹ̀ ni o. Inú ẹgbàá wa mi náà, Ànábì Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ma lam yada' qawla az-zur wal 'amala bihi wal jahl falaysa lillahi haja fi an yada'a ta'amahu wa sharabahu. Ànábì ní gbogbo ẹni tó bá lóun gbààwẹ̀ pátá, àwẹ̀ rẹ tó wá gbà yìí, ó wá fi èké lẹ̀, ó fi òfófó lẹ̀, ó fi rọ́ lẹ̀, ó fi ìdìtẹ́ lẹ̀, ó fi wá bú lẹ̀, oye, ó fi ẹ̀ṣẹ̀ kásẹ̀ bọ́ sọ́lọ́wọ́ ọba Allah ọ̀ fi lẹ̀ náà. Oye, ọlọ́wọ́ ọba subhanahu wa ta'ala ni a òkò ní ìdí àwẹ̀rẹ̀. Ànábì lọ́wọ́ ọba Allah kò sí tí ó fa àwẹ̀rẹ̀ sí. Ìtumọ̀ rẹ̀ ní pé ká febi panú nìkan kọ́ ni wọ́n fi mọ̀ ẹ́ láláwẹ̀ o. Pé àwẹ̀ tá a bá gbà gẹ́gẹ́ bí àdìsù àbí after ọ̀kan náà sọ àbá nàbí tá ń pè Jábìr. Jábìr ń ṣàlàyé fún wa pé ìdá súnmta, oye, tó o bá ń gba àwẹ̀, fàlìyé sún sámúhùkà wà basaruka wà lisanuka anil fuhsh. Oye, ó ní tó o bá fẹ́ gbà àwẹ̀, àwẹ̀ rẹ tó ń gbà yẹ, jójú rẹ ló máa bọ́ gbà àwẹ̀, jẹ́tì rẹ ló máa bọ́ gbà àwẹ̀, jẹ́nu rẹ ló máa bọ́ gbà àwẹ̀ níbi kíní, níbi irọ́ pípa. Nípa báyìí jàmáà, àwọn ẹ̀kọ́ tí ó wá yẹ kí gbogbo aláwẹ̀ orí nínú Ramadan, òun náà ni afẹ́fẹ́ bára sọ̀rọ̀ insha Allah ta'ala. Eléyìí yóò lè jẹ́ kí èmi àti ká lè ronú sí àwẹ̀ wa tá ń gbà, àwẹ̀ ẹ̀gbámi ara wa, ìgbésẹ̀ gbogbo ẹ̀kọ́ tí wọ́n ní aláwẹ̀ orí iṣẹ́ mi rí ṣá. Làwọn afáàfi ṣàlàyé fún wa pé gbogbo ẹni bá ti gbà àwẹ̀ tílẹ̀ bá ti sú, tó o bá ti ń ti nǹkan wọnú, yá àjò púpọ̀ tó máa ronú ike mo mọ̀ gbà àwẹ̀ ọjọ́ òní ilẹ̀ mọ̀ sú, àmọ́ sí oore èyí tí ó wà fún gbogbo aláwẹ̀, ǹjẹ́ ṣé yóò jẹ́ tèmi báyìí? Àwọn ètò tó yẹ kí aláwẹ̀ ó ṣe, ìjọsìn tó yẹ kí aláwẹ̀ ó ṣe, àbí nǹkan tá aláwẹ̀ ó ṣe tọ́lọ́run fi gbàjọ́sìn lọ́wọ́ rẹ̀, ǹjẹ́ mo bá wọn rí bí mójútó bí? Ibadallah, àwọn àfáàjọ yẹ wá pé Ramadan, inna li shahr Ramadan durusan azima. Ramadan ní àwọn ẹ̀kọ́ tó pọ̀, ó pọ̀ púpọ̀. Bákan náà wà ibarun jalila, ó sì ní àwọn àríwòye bẹ́ẹ̀ bá lè jẹ́ni tó máa núrò tí Ramadan, àwọn àríwòye tí Ramadan mú wá. Yambagi ala kulli man adrakahu siyam Ramadan an yastafida minhu. Wọ́n ní gbogbo ẹni tí Ramadan bá ti bá láyé, opportunity ńlá ni. Ó yẹ kó lè ronú ipe bóòlù ó ṣe ṣàǹfààní nínú kíní, nínú oṣù kíní, oṣù Ramadan yẹn. Wa yajtahida fihi hatta la yamdi hadha shahr mubarak diya'an alayhi. Tó fi jẹ́ pé oṣù yóò kàn ní lọ lásán. Ẹ máa wo ọ̀rọ̀ alámàrí ọ̀rọ̀ ayé, tábà ní wọ́n gbé bónọ́ọ̀sì kan wá, àbí wọ́n fi àsìkò kan lẹ̀ kéèyàn máa fi pè lọ́fẹ̀ẹ́, gbogbo oníkálukú náà ni ó fẹ́ jèrè àsìkò yẹn. Ike á àsìkò tó fi free call sí i, kódà ẹlòmíì jẹ́ ṣàìsùn tẹ́lẹ̀, yóò lóun ṣàìsùn, yóò fẹ́ lóun wá kíni, yóò máa wá free call káàkiri. Ó tiẹ̀ ìgbà wọn fi free data sí, ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí bá máa ń lo data, tó fẹ́ràn kó máa lo data dáadáa. Ó wá sẹ́ni láàánú pé ọ̀pọ̀lọpọ̀ náà kì í ṣe pé wọ́n ń lo data wọn lọ́nà tó gbàdá. So ìta fẹ́ ló bẹ̀ wọn náà ni pé tó bá yẹ pé wọ́n ní bónọ́ọ̀sì kan wà àbí opportunity kan wà, wọ́n fi ilẹ̀ fún wa, ká ní nísìnyí wọ́n fàyè kan lẹ̀ wọ́n á ní lásìkò báyìí sí bàbá yìí o, ẹ máa wá rọjà lọ́pọ̀. Gbogbo oníkálukú wa náà láfẹ̀ẹ́ jẹ́ àǹfààní pé ha ó mà yẹ kémi náà ṣe pé kí ni kí n rí inú àǹfààní kiri. Kódà tá bá fún yẹn l'opportunity ẹyọ kan, yóò tún máa wo ọ̀pọ̀lọpọ̀ pé kó tún gbà ju opportunity ẹyọ kan lọ. Pé ẹ wá wo Ramadan tó wá yẹ kémi àti yín ká wo opportunity tó wà ń bẹ àti àwọn oore tó wà ń bẹ kó má lè bọ́ fún wa. Àwọn àfáàjọ yìí wá pé àwọn ẹ̀kọ́ tí Ramadan tó gbé wáyé, ó dáa fún èmi àti yín ká gbìyànjú bó o ní oore tó wà ń bẹ, bó o lò sí ní bọ́ fún wa. Gẹ́gẹ́ bí àdìsá nípa Muhammad sallallahu alaihi wasallam àti ṣàlàyé pé Ànábì ní gbogbo ẹni tí Ramadan oye tó bá báláyé, oore tí mẹ́nu Ramadan yẹn, ó ń tọ̀ ń wò wá rí, ó ń tọ̀ ń kò fún oore tó pọ̀. Ibadallah, inna shahra Ramadan madrasatun tarbawiyya ala ta'ati al-kamilat. Wọ́n ní sẹ́yìn oṣù Ramadan, ó jẹ́ oṣù kan tó yẹ pé kíni, ó wá kọ́ wa lẹ́kọ̀ọ́.
Ó wá fún wa ní tírénì. Tírénì tó wá fún wa yẹn, ó ní àwọn tírénì lórí bó láti mọ Ọlọ́run Ọba Allah sìn lọ́nà tó gbà pé ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tẹ́lẹ̀ oye bóyá tó bá fẹ́ kírun, òun máa ń kánjú kírun ni. Tọ́lọ́ bá wá ṣàánú rẹ̀ tó fi ṣe kòńgẹ́ àwọn àfáà, tọ́lọ́ sì ni wọ́n ń lo súnà, èyí wọ́n máa kó àwọn àfáà tán lẹ́kọ̀ọ́ pé èyí rọ́ọ̀ṣì kírun, kò ní jẹ́ pé bóyá pé oye èyí ó fẹ́ kírun, èyí wọ́n wá kánjú kírun, bó bá sì fẹ́ jẹun yóò farabalẹ̀ jẹun. Ọlọ́run Ọba Allah wá fi ṣe kòńgẹ́ rú àwọn àfáà bẹ́ẹ̀, ó kírun lẹ́yìn wọn, yóò ṣe sùúrù àbí òní ṣe sùúrù, yóò farabalẹ̀. Tó bá tiẹ̀ jẹ́ pé tó ń bá fẹ́ dáhùn kí oye kò ní kírun run yẹn. So bákan náà tí o bá tiẹ̀ wá rí irú àwọn àfáà bẹ́ẹ̀, yóò padà rí bóyá lórí tẹlifíṣàn ní àbí láwọn àyè míì ní báwo yẹn ṣe ń farabalẹ̀ jọ́sìn fọlọ́run Allah. Wọ́n nínú tí Ramadan tó wá kọ́ wa nìyẹn pé ìyẹn máa ń farabalẹ̀ jọ́sìn fọlọ́run. Ó gbọ́dọ̀ máa kánjú lórí ìjọsìn fọlọ́run. Ẹlòmíì tó bá fẹ́ jẹun wá ni mo fẹ́ farabalẹ̀ jẹun yìí. Àwọn tó bá fẹ́ kírun ẹni mò ń bọ̀ wá, ẹ jẹ́ n sáré kírun, yóò sáré kírun. Oye, àwọn yóò farabalẹ̀ jẹun. Jàmá mùsùlùmí, oúnjẹ tó yẹ pé tó bá jẹ gbogbo àǹfààní tí ó ṣe lára rẹ, oye, kò lè lo 10 minutes tó fi yàgbẹ́ ẹ̀ dànù. Bọ́ọ̀ bá sì yàgbẹ́ ẹ̀ dànù gan, kò lè sí ọ́ láǹfààní lọ títí. Irun tí ó wàá ṣẹ́kù fún ọ, wàá sàkúlì kan rẹ̀. Ibadallah, mo bẹ̀ lọ́wọ́ subhanahu wa ta'ala fúnra ara mi àtẹnukọ̀ọ̀kan wa. Oore tí Ramadan tó kó wa, kọ́lọ́wọ́ subhanahu wa ta'ala kó má jẹ́ kí ó fún ẹnì kọ̀ọ̀kan wa rú o. Wọ́n lágbára ọlọ́wọ́ bá Allah. Wọ́n ní Ramadan bákan náà tó tún wá kọ́ wa bí ọmọ ya mi, òun náà ní pé wá kọ́ wa ní ìwà, ó wá kọ́ wa ní ìwà. Lábùsàlàyé ní kútùbà tí ó kọjá náà, ipe kò dáa kọjá ipe Ramadan náà ó ti ò ní mọ ìyàtọ̀ rẹ̀ àsìkò Ramadan, ó ní mọ ìyàtọ̀ rẹ̀ sí àsìkò tí èsì gba Ramadan. Bó o ti ń lo ayé rẹ̀ before Ramadan náà ló ń lò ó. Ẹlòmíì ní síbi ṣe ń lo ayé rẹ̀ before Ramadan ní sí ń lò ní sí. Oúnjẹ àwọn pọ̀ ní before Ramadan, Ramadan náà tún dé, ó tún jẹ àwọn pọ̀. Ẹlòmíì tiẹ̀ kí rárá before Ramadan, Ramadan náà tún dé, kò tún ṣe kíni, kò tún kírun. Ó kù díẹ̀ káàtó rẹ̀ ọmọ ìyá mi. Má fa àsìkò rẹ̀ ráre, nítorí pé ẹnìkan nínú wa ò màgbà tí ó lọ jẹ́ pé Ọlọ́run ọba Allah. Tọ́ ọba sì ti gbẹ́mí mi báyọ̀ ọ̀ lè padà wáyé wá tún ṣe má. Eléyìí tó bá ti ṣe náà ni wọ́n ṣe pé kí ni wọ́n béèrè lọ́wọ́ rẹ̀. Ẹ má jẹ́ ajẹ́ ẹni tí ó dọ́rùn mọ́tọ́, jàmá mùsùlùmí. A sì ní wáyé lẹ́ẹ̀mejì, ẹ̀kan yìí náà láwáyé. Opportunity ti sì ń bẹ fẹ́mi àti yìí náà ní títa fi ṣẹ́kù. Kì í ṣe pé bóyá báwa lóore ju àwọn tó ti lọ lọ. Oye, Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala fẹ́ràn wa fún dáadáa ni pé bóyá túbà lórí gbogbo àwọn nǹkan tó kù ní ẹ̀ka tó tà ń ṣe. Sọ abẹ́ Ọlọ́run bá subhanahu wa ta'ala kọ́mọ́sà fún wa ní ẹ̀mí tútú bá o. Àbí Allah subhanahu wa ta'ala kó ṣe wá lórí rẹ̀, kọ́lọ́wọ́ ṣe wá lọ́mọ àlùjánnà, iṣẹ́ àlùjánnà kọ́lọ́mọ́sà ṣe rọrùn fún ẹnì kọ̀ọ̀kan wa. Ibadallah, àwọn afá ṣàlàyé fún wa pé ẹ̀rí oṣù Ramadan yìí, nínú àwọn nǹkan tó tún wá tó ṣàlàyé fún wa, òun náà ni pé gbogbo àwọn ọ̀ràn ìjọsìn pátápátá, ó wá ṣàlàyé rẹ̀ fún wa kó láti máa ṣe. Àwọn ìjọsìn tó yẹ pé wọ́n special Ramadan náà níbẹ̀ ni, tó bá jẹ́ àwọn àsìkò míì ni a lè rí irú kíni irú ìjọsìn bẹ́ẹ̀, àbí tá a bá ṣe àlè ṣe bẹ́ẹ̀ bá ti ṣe ti àsìkò Ramadan. Ayyuha as-sa'imuna mimma yurabbi alayhi shahr Ramadan taqwallahi azza wa jalla. Wọn lákọ̀ọ́kọ́ tó ga jù tí Ramadan tó wá kọ́ wa, ẹ̀kọ́ tó wá kọ́ wa, òun náà ní ìpáyọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Ló fi jẹ́ pé bàtà Ọlọ́run Ọba Allah pàṣẹ àwẹ̀, ìtọ́lọ́run Ọba Allah fẹ́ ká já sí, ntí Ọlọ́run Ọba Allah fẹ́ kí àwẹ̀ bí sí wa lára, òun náà ní ìpáyọ̀ Ọlọ́run. Ọlọ́run yá ayyuhal ladina amanu kutiba alaykumus siyam. Ọlọ́run mo pẹ̀lú olùgbàgbọ́ òdodo, àwẹ̀ di ọ̀ranyàn lé yín lórí, kama kutiba alal ladina min qablikum la'allakum tattaqun. Àwọn tó síwájú yín náà gbààwẹ̀, pé ẹ̀yin náà gbààwẹ̀, báwọn náà ti gbààwẹ̀. Ọlọ́run Ọba Allah ni mo fẹ́ kẹ́ ẹ páyè mi, Ọlọ́run Ọba Allah ni mo fẹ́ kẹ́ ẹ gbààwẹ̀. Ló fi yẹ pé gbogbo ẹni tó bá lóun gbààwẹ̀ tí páyọ̀ Ọlọ́run ò bá sí lọ́kàn rẹ̀, irú ẹni báyẹn àwẹ̀ rẹ̀ óyé ó súnmọ́ kó má ní tẹ́wọ́ gbà wájú Ọlọ́run Ọba Allah. Nígbà táwọn afá ìsìn wọn ṣàlàyé fún apá ń pè ní ìpáyọ̀ Ọlọ́run Ọba Allah. Wọ́n ní ìpáyọ̀ Ọlọ́run Ọba Allah, oye, òun náà ní pé ta'atu fi'lu ta'ati Allah subhanahu wa ta'ala, kọ́ ọ máa tẹ̀lé gbogbo tọ́lọ̀ bá ti ní ọ máa ṣe, ala nuri min Allah, kọ́lọ̀ ọba Allah sì là á kalẹ̀ fún ọ, tarju thawab Allah, pẹ̀lú àníyàn pé tí ń ṣe yìí ó ìran àgbà pé ó fẹ́ gbẹ̀san wájú ọlọ́. Gbogbo sẹ́ ìjọsìn tá a bá ti ń ṣe, a máa ṣe bọ́lọ́wọ́ ọba Allah ṣe ní ká ṣe bó ṣe fi rán nípa Muhammad sallallahu alaihi wasallam, àwọn arètí ẹ̀san wájú ọlọ́wọ́ ọba Allah. Bákan náà wọ́n ní ìpáyọ̀ ọlọ́wọ́ ọba Allah nínú ìtumọ̀ rẹ̀ ó lẹ́nu pé tarku ma'siyatillah, gbogbo ntọ́lọ́wọ́ ọba Allah ni ọmọdé bẹ̀ kọ́ jìnnà sí kọ́ ọmọdé bẹ̀, ala nuri min Allah, pẹ̀lú ẹ̀rí jọlọ́ ni ọmọdé bẹ̀ lọ́ọ́ fi débẹ̀ o, kìí ṣe pé torí pé ọ̀rọ̀ opportunity rẹ̀ o. Òye bákan náà takhafu iqab Allah, lẹ́ni tí ń páyà ìyà Ọlọ́run ọba Allahu subhanahu wa ta'ala, wọ́n lé lẹ́yìn lọ́pọ̀ ní taqwa Allah. Wọ́n ní wa hadha Wa huwa al-bu'du 'anil haram. Wọ́n ní tí wọ́n ń pè ní ìpáyọ̀ Ọlọ́run Ọba Allah, òun náà ní pé ká jìnnà sẹ́ṣẹ̀, oye ká dẹ̀ máa tẹ̀lé àṣẹ Ọlọ́run Ọba Allah. Àmọ́ tẹ́kùwà tọ́lọ́run Ọba Allah tó fẹ́ ká ní nínú Ramadan, òun náà ní pé tó jẹ́ àláàlí wa, oúnjẹ, omi, adùn, ó ti yé, tó jẹ́ àláàlí fún wa before Ramadan àtàsìkò tí èsì Ramadan, Ọlọ́run wa ní a fi ilẹ̀ nítorí tòun. Ìpáyọ̀ Ọlọ́run tó ga ni. Ìwọ lọ lóúnjẹ ara rẹ, ìwọ lọ lómi ara rẹ, ìwọ lọ níyàwó rẹ, ìwọ lọ lọ́kọ rẹ, ẹlẹ́tọ̀ọ́ sí ara yín nígbà tí Ọlọ́run Ọba Allah tó ṣe ní kíni, àsìkò tọ́lọ́run Ọba Allah tó ṣe lẹ́tọ̀ọ́ fún yín kẹ́ fi súnmọ́ ara yín. Àmọ́ tó bá bọ́ sínú Ramadan lọ́sàn-án, kí ni ó ṣẹlẹ̀? A máa wúra ara wa ràn ní. Oúnjẹ tá a fẹ́ràn jù, wọn bá máa ṣe lẹ́gbẹ̀ẹ́ wa báyìí, a máa wò ràn ní. Kí ló bí? Ìpáyọ̀ Ọlọ́run. Kí ló bí? Torí kọ́lọ́run Ọba Allah ní a máa débẹ̀ ni. Àwọn àbá ní àwọn ẹ̀kọ́ tó wá ga jù, òun náà ni pé ajẹ́ pé tí Ramadan náà bá lọ tán àti nínú Ramadan náà, ntọ́ wá jẹ́ èèwọ̀ tọ́lọ̀ ní a máa débẹ̀, ntọ́ da jù náà ni pé mùsùlùmí òdodo gbọ́dọ̀ débẹ̀. Aláàlí lọ́lọ́ ní ọmọ débẹ̀ yìí ó lọ pàtì yìí o. Halali oúnjẹ jíjẹ, omi mímu, kásùmẹ́lẹ́tọ̀ wa halali ni. Bọ̀tọ́lọ́ ní ọ fílẹ̀ fóun lọ́sẹ̀ Ramadan, ọwọ́ àfilẹ̀ nítorí tọ́lọ́run Ọba Allah. Tọ́lọ́run bá wa sọ pé kó fi haramu lẹ̀ fóun kọ́ nígbà Ramadan àti èsì Ramadan, èwo ló yẹ kó wá ṣáájú kó sá fún jù? Aláàlí rẹ lọ pàtí nítorí tọ́lọ́run yóò oye haramu wa ń kọ́ tọ́lọ́run Ọba Allah àti ẹ̀mí ọmọdé bẹ́ẹ̀. Aláàlí rẹ ni Ọlọ́run Ọba Allah kọ́ láṣẹ rẹ pé kó jẹ, kó ló ń gbà tó bá wù ọ́. Ọlọ́ni wa kulu washrabu wala tusrifu. Ọlọ́ni ẹ jẹ tó bá wù yín tó bá ti da, ẹ mu tó bá wù yín tó bá ti da, àmì ẹ má nana apá o. Aláàlí nìyẹn o. Ọlọ́run subhanahu wa ta'ala wa ni o gbọ́dọ̀ débẹ̀ láti gbàtà gbàjà àdìbà ti yọ tóòrùn ó fi wọ̀. Oye nǹkan haramu wa ń kọ́ sóyẹ kọ́ débẹ̀. Ló fi jẹ́ pé mùsùlùmí òdodo inú táàfin mọ́ ní mùsùlùmí tó pé òun náà ní gbogbo ntọ́lọ̀ ní amadébẹ̀ kọ́ ọmọdébẹ̀. Kò sínú páyọ̀ Ọlọ́run o. Àbí ká sọ pé ẹnìkan olùpáyọ̀ Ọlọ́run ọba ni, káwá bá níbi nǹkan kan tọ́lọ́run ṣe léèwọ̀, kí ìpáyọ̀ Ọlọ́run yẹn ká tún máa ṣàfitì rẹ̀ sọ́dọ̀ rẹ̀. Ní tó ṣe yẹn ní ó tún náà sí ni pé àṣẹ lágbájá yẹn ṣe kí ni kì í ṣe olùpáyọ̀ Ọlọ́run. Ọlọ́run ní a máa mutí, Ọlọ́run ní a máa jalè, Ọlọ́run ní a máa ṣe zìnà, Ọlọ́run ní a máa ta tẹ́tẹ́, Ọlọ́run ní a máa gbowó èlé. Káwá bá mùsùlùmí kan níbẹ̀ yàmá, àpẹẹrẹ pé kì í ṣe ẹni ìpáyọ̀ Ọlọ́run ọba Allah nìyẹn. Kì í ṣe pé káwá mọ́ṣáláṣí láti wá kírun nìkan láfi máa yẹ lólùpáyọ̀ Ọlọ́run. Kì í ṣe ká bọ́ sí àkínẹ́gbẹ́ ká máa gbààwẹ̀ fọlọ́run ọba, àbí ká máa yọ zàká, àbí ká lọ sí ájì nìkan la máa fi máa yẹ lẹ́ni Ọlọ́run ọba Allah. Oye ìtàfi mọ̀ ní olùpáyọ̀ Ọlọ́run ọba Allah náà ní pé gbogbo ntọ́lọ̀ ní ọmọ sí ọmọ sí, ntọ́lọ̀ ní ọjìnà sí ọsì jìnà sí. Ibadallah, nínú àwọn ẹ̀kọ́ tí Ramadan tí ó tún wá kọ́ wa, àwọn àbájọ yìí wá pé ikhlas, ìṣe sincerity fún Ọlọ́run ọba Allah. Nítorí pé wọ́n ní àwẹ̀ sirrun bayna Allahi wa bayna as-sa'im, àṣírí kan ní tó yẹ pé Ọlọ́run ọba àtẹni tí ń gbàwẹ̀ fọlọ́run nìkan làṣírí yẹn jọ yé. Ó gbàwẹ̀ ni kò gbàwẹ̀ ni kò sẹ́ni kankan tó yé àyàfọ́ Ọlọ́run àfọ̀hún nìkan. Ló fi jẹ́ pé ànábì Muhammad sallallahu alaihi wasallam ṣàlàyé pé Ọlọ́run ọba subhanahu wa ta'ala ni as-sawmu li wa ana alladhi ajzi bihi. Sẹ́ẹ̀rí àwẹ̀, èmi Ọlọ́run ọba ni mo lè sẹ́ni tí ń gba àwẹ̀ ni mo lè san lẹ́san. Inú ẹ̀kọ́ mi tí Ramadan tó tún wá kọ́ wa nìyẹn. Ó wá kọ́ wa nípa ẹ̀ Ọlọ́run. Bákan náà wá kọ́ wa pé gbogbo ìjọsìn tá a bá fẹ́ ṣe, a máa ń ṣe nítorí tọ́lọ́run ọba Allah. Ee nípa báyìí jàmá, tó bá fẹ́ náwó ọ̀nà nítorí tọ́lọ́run ọba Allah. Tó bá fẹ́ kí, tó bá fẹ́ gbààwẹ̀, ọ̀ nígbà nítorí kíni, ọ̀ nígbà nítorí kárí ni. Ó ní ṣiṣẹ́ ìjọsìn kan torí kẹ́nìkan lè yìn ọ́. Bákan náà ní ẹ̀kọ́ tí Ramadan tó tún wá kọ́ wa, òun náà ní asọ́bùrù bí anwa'ihi. Ramadan tó wá kọ́ wa ní lẹ́sìn pé a máa ṣe sùúrù ni. Oye, nítorí pé ẹni tí ò ní sùúrù ò lè gbààwẹ̀. Oye, tó bá kàti wò báyìí, orí tí o tó gángan, oye, ó lé lórí fọ́ òun kó lọ mú mi. Oye, ó lé lóun kọsẹ̀ bí ẹ̀jẹ̀ kékeré máa yọ kó lóun ò gbààwẹ̀ má. Oye, ẹni tó ní sùúrù ni máa gbààwẹ̀. Wọ́n ní gbogbo ọ̀ràn sùúrù pátápátá pé ní ààwẹ̀ Ramadan ló kó sínú. Sùúrù pín sí mẹ́ta nínú gẹ́gẹ́ bá ṣàlàyé nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó ti kọjá wípé sùúrù alákọ̀ọ́kọ́ ni pé ká máa gbọ́rọ̀ sọ́lọ̀ lẹ́nu. Ìrun la wá kí i nísìn, àìmọye mùsùlùmí mi tí ò ní kí e arọ́jú ni tó ti yé so ká máa tẹ̀lé àṣẹ Ọlọ́wọ́ ọba Allah yẹn, ìrọ́jú ni, wọ́n ní sùúrù ni. Sọlọ́ bí ẹgbẹ́ bá dé inú ọgbà àlùjánnà, kọ́ lọ́wọ́ fúlọ́ sínú àwọn tí ó wà àlùjánnà. Ọlọ́wọ́ ọba Allah ni wa jazahum bima sabaru jannatan wa harira. Ọlọ́wọ́ ní àlùjánnà tẹ́ wọ̀ yẹ torí sùúrù tẹ́ níbi o. A máa ṣe sùúrù lórí ìjọsìn fọlọ́run. Kò sí ìjọsìn kan tó fẹ́ ṣe fọlọ́wọ́ ọba Allah àti kó yẹ pé sùúrù ó máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ wo owó níná ní sílápẹ̀júwe. Oye, ìyọ owó lápò láti ná sùúrù ni. Oye, ìgbà àwẹ̀ fọlọ́run sùúrù ni. Ìrun kíkí sùúrù ni. Àwẹ̀ gbígbà sùúrù ni. Gbogbo ọ̀ràn ìjọsìn pátápátá sùúrù ni o. Sọ wọ́n ní Ramadan rẹ̀ náà wà kọ́ wa ní sùúrù bó láti máa tẹ̀lé àṣẹ Ọlọ́run bá lọ. Inú ọ̀ràn sùúrù tó tún wá tó kọ́ wa, òun náà ní pé ká jìnnà sẹ́ṣẹ̀.
Gbogbo ntọ́lọ́wọ́ bá Allah lóhùn fẹ́ ká má débẹ̀. Ntọ́lọ́wọ́ bá Allah lóhùn fẹ́, Ọlọ́run ní á jìnnà sí Ramadan, á sì jìnnà sí. Tí Ramadan bá wà lọ tán, ntọ́lọ́wọ́ bá Allah ní á má débẹ̀ náà, ká má jìnnà sí. Bákan náà, wọ́n nínú náà sùúrù, òun náà ní asọ́bùrú ala aqdarillah, ká máa ṣe sùúrù lórí kádàrá tọ́lọ́wọ́ bá Allah bá kọ fún wa. Nísìnyí lápèjúwe, bóyá òun lọ nísìnyí, Ọlọ́wọ́ kádàrá ipò ọkọ ọ̀sẹ̀ wọ́n sì ń gbáwẹ̀, kí ló wàá ṣe fọlọ́wọ́ bá Allah? Ìsọmọ wa blame Ọlọ́run ni, ó ní blame Ọlọ́run, ó sì sùúrù fọlọ́wọ́ bá yìí. Èló jẹ́ ká fásitì yìí náà ṣe àdúrà fún àwọn ọmọ ẹ̀yà wa kan bẹ́ẹ̀ ní sẹ́yìn. Mo gbọ́ ọ́díò yẹn bóyá bíi ọ̀sán òní, wọ́n ní wọ́n wà nínú masjid, wọ́n ń retí pé bóyá wọ́n kí tàràwí ni, òjò kan wá rọ̀, irú òjò tó rọ̀ lánàá. Irú àná náà báwa náà ṣe ń kí masjid náà, bá a ṣe ń kírun lọ, Ọlọ́run ká dára pé wáyà tó múná wọ masjid náà, bóyá òjò kan sí ibì kan ni, òun náà ṣe kéde, òun náà bá dákẹ́, sọ wọ́n padà wá rí i pé wáyà ti ṣe kéde, wáyà ti jó. Tọ Ọlọ́run ti bá mú tí wọ́n fúfú yẹ abẹ́rẹ́ wọn bá Allah subhanahu wa ta'ala. Sùúrù àyẹ̀kẹ́ náà pé àdánwò tí ó ju gbàgbọ́ wa lọ́kọ́lọ́mọdé ó kẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tí ó kà wá táwọn ọ̀tọ́ máa yẹ wa, abẹ́rẹ́ wọn bá Allah kọ́lọ́mọ fà búrú ẹ̀ kà wá. Wọn lágbára Ọlọ́run bá Allah. Àwọn ọmọ ìyá táwí wọn ni wọ́n wà ní masjid ló fi jẹ́ pé àmọ́ fàsìkò yìí sọ fún kálukú wa náà pé ẹjẹ́ àmọ́ tó àníyàn wa sí tá a bá bọ̀ wá mọ́sálásí. Ẹlòmíì tí wọ́n bọ̀ wá mọ́sálásí pé mo fẹ́ wá cháàjì. Oye, wọ́n láwọn àtàwí yìí wọ́n wà ní masjid, wọ́n tẹ jẹnẹrétọ̀, òjò wọn rọ̀. Oye, àrá kan wá sán nígbà yẹn. Àrá tó sán yẹn, gbogbo àwọn tálá wọn wà nídìí fóònù, tálá wọn cháàjì fóònù, èyí tó di fóònù lọ́wọ́ mú, àbẹ́ èyí tó ti fóònù wọnú chájà báyìí, àrá tó sá bá oníkálukú wọn lọ́wọ́ báyìí, ó ti yẹ iná yẹn gbé oníkálukú wọn ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn á fìlì bí gbàtọ́ ẹgbẹ́ ẹ̀jẹ̀ ti kú onígbéni, ó ti kú lọ́wọ́ wọn. Ọlọ́ọ̀ni òjò ó gbé fóònù sétí. So nípa báyìí, nàbí fásitì yìí rọ ní kálukú wa náà pé tójú bá ti ń rọ, àbára bá ń sán, má lọ rí sí fún kọ́ọ̀lù. Oye, má lọ tẹ fóònù àbọ̀ wá ọwọ́ á lọ chájì fóònù, ọwọ́ á fi sínú náà, ó tún wá gbé sétí. So abẹ́lẹ́ wọn bá subhanahu wa ta'ala bá àwọn ọmọ ìyá wa yìí tí aburú yìí tó kàn, abẹ́lẹ́ wọn bá kọ́lọ́ wọn bá lọ́wọ́ sábà sọ̀rọ̀ wọn fúfú yẹ, kọ́lọ́ bá fi ṣe kàfàrà fún wa, kọ́lọ́ mọ́jẹ́ kọ̀ọ̀kan wọn mọ̀rú aburú bẹ́ẹ̀ mọ́ ọlágbára ọlọ́wọ́ bá lọ́. Ẹlòmíì lè máa wò pé báyà torí mọ́sálásí náà lọ ní o, tó bá sì lọ mọ́sálásí nǹkan ẹni wọ́n ṣẹlẹ̀ sí wọn o, irọ́ burúkú ni. Oye, ìtọ́nà bá ti kọ́ pé yóò ṣẹlẹ̀ sí yàn, o lọ mọ́sálásí o, o lọ mọ́sálásí o, oye, yóò ṣẹlẹ̀ sí o. Bọ̀tí tó kà dáa jù náà ni pé kí wọ́n láníyàn dáadáa, kọ́ láníyàn dáadáa. Lápẹ̀júwe nísìnyí, kéèyàn máa gbà wẹ́ bọ̀ kí títán wá dé bá onítọ̀hún kó jáde láyé nínú Ramadan, irú ẹni ìlànà kankan máa àlìjẹ́nà ni. Àmọ́ kìí ṣe gbogbo ẹni tó bá kú sínú Ramadan lápè ní kíni, lápè lọ́mọ àlìjẹ́nà. Kí ni iṣẹ́ tí ń ṣe lọ́wọ́ gẹ́gẹ́ tó bá? Kìí ṣe pé nínú oṣù yẹn kèfèrí lè jáde láyé nínú oṣù Ramadan, kò túmọ̀ sí gbọ́dọ̀ ọmọ àlìjẹ́nà. Tó bá lọ jẹ́ pé mùsùlùmí òdodo ń gbààwẹ̀ lọ́wọ́ ló wá jáde láyé nínú kíni, nínú Ramadan, a máa ran kan pé Ọlọ́run ọba Allah gbà ní kíni, ó gbà lẹ́rú. So nípa báyìí, jàmá mùsùlùmí, abẹ́rẹ́ ọba subhanahu wa ta'ala, ètò kéré ní àdéhùn àti ètò tó tóbi mbẹ, abẹ́rẹ́ ọba subhanahu wa ta'ala kọ́lọ́mọ fi kẹ́ni kọ̀ọ̀kan wa. Náà nínú àwọn ẹ̀kọ́ tí Ramadan tí ó tún wá kọ́ wa, ibadallah, torí àsìkò wa, wọ́n ní Ramadan ló wá kọ́ wa yurabbi an-nasa ala al-munafasati fi ta'at. Lásìkò Ramadan yìí, ọ̀pọ̀lọpọ̀ náà àwọn èèyàn wọ́n máa ń ṣe ìfanfà lórí àwọn sí olóore. Ìgbà èmi fẹ́ ka Qur'an, Qur'an tá à ń sọ ìgbà yóò kà tí ó gbà ládàá, kò ní jẹ́ Qur'an yà sọ wọn Qur'an tó ti wà ní iná máa rú sáà dáadáa ṣé àyẹ̀kọ́ lọ́wọ́ òun kọ́ ni wọ́n sọ. Qur'an tó kà tó fara balẹ̀ pé Yasin wal Qur'an al-Hakim innaka lamina al-mursalin, ọmọ ká pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó yẹ pé tó o bá ń ka gẹ ìwọ fún ọmọ tó máa ń tọ̀ ń segin tó ń ka. Àwọn tó ń bẹ̀lẹ̀ bẹ̀rẹ̀ náà wọ́n máa ń lóun máa gẹ́ni ìtumọ̀ ń tọ̀ ń ka. So wọ́n ní àsìkò Ramadan yìí, àsìkò tá a máa ń ṣe ìdíje dáadáa ni. Ike lágbájá ń ṣe tìláwà, kémi ló ṣe tìláwà. Tó yẹ pé torí Ọlọ́run ni o, kò ní jẹ́ pé torí kọ́ rí ẹni yẹn o ti ń ṣe o. Òun pé alágbájá ní ti ń ṣe tiẹ̀ yìí, oṣù tá a máa ń ṣe tìláwà láwa yìí o. Pé wọ́n ní oṣù Ramadan ni tó tún wá kọ́ wa nìyẹn. Ó wá kọ́ wa bó láti máa fagagbága níbi sí ní ibi iṣẹ́ ìjọsìn. Tó o bá rí ẹgbẹ́ rẹ kan tí ń gbààwẹ̀ súnà, kí wọn náà wò ká jẹ́mi náà máa gbà á. Tó o bá rí ẹgbẹ́ rẹ kan tí ń dìde lóru, kí wọn náà wò ká jẹ́mi náà ṣe kí ni, jẹ́mi náà máa dìde lóru bí ṣe ń dìde lóru. Ọ̀kan náà àwọn afẹ́ ìnire bóyá Hasan Basri ni, ó ní táwọn èèyàn bá fẹ́ bá wọn ṣe competition lọ́rọ̀ ọ̀rọ̀ ayé, ó lọ́rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ àkìyàmù ló wọn fi bá wọn ṣe competition. Tẹ́lẹ̀ kan bá dé ní sọ́dọ̀, ah, mo ṣẹ̀ṣẹ̀ kọ́lé kan tán, èmi ò ní alhamdulillah, àwẹ̀ Monday tí ò mọ́ mi la tẹ́lẹ̀, Ọlọ́run ti ló mọ́ mi la. Àwẹ̀ Thursday tí ò mọ́ mi la tẹ́lẹ̀, Ọlọ́run ti ló mọ́ mi la. Ìdìde lóru tí ò mọ́ mi la tẹ́lẹ̀, Ọlọ́run ti ló mọ́ mi la. Ìtìláwà Kùránì tí ò mọ́ mi la tẹ́lẹ̀, Ọlọ́run ti ṣe kíni, ó ti ló mọ́ mi la. Ó ní tẹ́lẹ̀ kan bá fẹ́ bá wọn ṣe competition lọ́rọ̀ ọ̀rọ̀ ayé, ọ̀rọ̀ àkìyàmù lòun máa fi bá ṣe competition. So nípa báyìí, jàmá mùsùlùmí, wọn lásìkò tá a wáyé, àsìkò tá a máa ń ṣe competition ni, pàápàá jùlọ tìláwà Kùránì. Oṣù yóò gbọdọ̀ lọ ní ọmọ ẹ̀yà mi kọ́ ọmọ lè ka Kùránì, ó kéré jù ẹ̀yọ̀ kan.
Ìwọ́n tó bá wá rí pé ọmọ Kùránì ká, ó dáa fún ọ kọ́ ọ̀rá gbé Kùránì sẹ́gbẹ̀ẹ́, ó ti yé, àbí kọ́ plé rẹ̀ kí wọ́n náà máa wá ṣe kí ni kọ́ máa wá fọkàn bá a lọ. Ó sì yá ju kí gbogbo ọjọ́ ayé wa lọ mọ́ lọ́wọ́ lọ. Ẹ ọ̀lọ́lé kéwu ni, ọ̀ ṣe kíní kan ni. Oyè nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn excuse náà sábà ń lò, ẹ gbà wọn kékeré ń wọ̀n rán mi lọ́lé kéwu ni. Ẹ iṣẹ́ tó ń kọ́ náà lónìí, iṣẹ́ tó ń fi jẹun lónìí, àbí ìwé tó ọkà, àbí nǹkan tó ń sàǹfààní níbẹ̀ lónìí. Àwọn òbí rẹ̀ ò ṣe fún ọ kékeré, ọ̀sáré rẹ̀ nígbà tó dàgbà ni. Kí wọ́n lóde tó yẹ kí ọ̀rọ̀ ẹ̀sìn tó bá ti kọ́ fún wa máa ní ẹ àwọn òbí mi ní òràn mi rárá, òkè ṣe excuse wájú Ọlọ́run. Wọ́n tó bá ma Kùránì ká, yá gbìyànjú fàyẹ́lẹ̀ pé 30 minutes o, mo kàn fẹ́ jókòó ti Kùránì kí nǹkan máa gbọ́, kí n má ṣe nǹkan kan, ọgbà ládàá wájú Ọlọ́run ọba Allah. Bí ìgbà tó yẹ pé wọn náà ṣe kí ni wọn náà ń ka Kùránì. Oṣù tá a wà yìí, nínú àwọn oṣù tá a máa ṣe competition ni. Ládàá tó wà bí ká máa ka Kùránì nínú àwọn oṣù yìí, ó lọ́la ju nínú àwọn oṣù míì lọ. Ibadallah, wọn nínú àwọn àsìkò yìí, nínú àwọn àsìkò tá a máa ṣe pé kí ni tá a máa ń ṣàánú àwọn aláìní ni. Tó gbogbo ntọ́nà ọba Allah bá fi kí oníkálukú wa, káwọ àwọn tí ò ní tó wa, ká ṣàánú wa nínú kíni, nínú Ramadan. Bákan náà, nínú àwọn nǹkan tí àwọn afáàní ká gbìyànjú ká tún mú mójútó tí Ramadan wa kọ́ wa, òun náà ní ká jẹ́ kí astaghfirullah owó pọ̀ dáadáa. Istighfar ká máa ṣe púpọ̀, astaghfirullah wa ká máa ṣe púpọ̀. Ó ti yé ká máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba Allah, torí oore tó ga jù ẹ̀ nínú Ramadan òun náà ni pé kí Ramadan ó dé báyìí, ó sì yọkun náà kúrò ní kọ́lọ́run ọba Allah fi yọkun náà kúrò ní ọrùn oníkálukú wa. Àbí Allah subhanahu wa ta'ala kọ́mọ́sà fi ẹnì kọ̀ọ̀kan wá sí kòńgẹ́ àánú ẹ̀ tí ó fi sínú Ramadan. Allahumma ja'alna min utaqa'i shahr Ramadan. Allahumma ja'alna min utaqa'i shahr Ramadan. Allahumma ja'alna min utaqa'i shahr Ramadan. Allahumma inna nas'aluka al-i'anata ala fi'li al-khayrat fi hadha ash-shahr al-mubarak. Innaka ala kulli shay'in qadir. Rabbana atina fi dunya hasana wa fil akhirati hasana wa qina 'adhaban nar. Allahumma a'inna ala as-siyam wal-qiyam. Allahumma a'inna ala fi'li al-khayrat. اللهم أعنا على ترك المنكرات. اللهم أعنا على حب المساكين، إنك على ذلك قدير. اللهم أعز الإسلام والمسلمين وأذل الشرك والمشركين ودمر أعداءك أعداء الدين. اللهم وفقنا بليلة القدر يا الله. اللهم وفقنا لما تحب وترضى يا أرحم الراحمين. سبحانك اللهم وبحمدك،